Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn mọ̀lẹ́bí ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú APC Ganduje ni wọ́n ti sọ di mímọ̀ wípé ètò ìlera rẹ̀ ló ṣe déédé lásìkò yìí. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àwọn yóò máa ṣe àwọn ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ lórí ìgbé ayé ìrọ̀rùn wọn. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Benue ló ti sọ di mímọ̀ pé òun kò kórìíra Muhammadu Buhari àbí ìṣèjọba rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti sọ ọ́ di mímọ̀ pé òun kò fi inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o pẹ̀lú ọ̀rọ̀ awuyewuye tí wọ́n ń gbé káàkiri. Ènìyàn kan ló ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn agbèrò àti àwọn èèyàn tí ọba aládé kan tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà Rasheedat Ajibade ló ti pagi ìkìlọ̀ ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin torílẹ̀-èdè South Africa. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan tí ó ti fìgbà kan rí jẹ́ olórí àwọn òṣìṣẹ́, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Mohammed Garba, ni ó ti sọ di mímọ̀ wípé ìlera pípé ló ti dé bá ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC Abdullahi Ganduje. Bákan náà ló tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé káàkiri nípa ti ètò ìlera alága náà. Gẹ́gẹ́ bí Garba ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ajé nígbà tó fi dá gbogbo àwọn ará ìlú àti àwọn ènìyàn lójú wípé ìlera Ganduje ni ó ti wà ní ibi tí ó yẹ kó wà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé kò sí ohun tó dàbí ìdúnkokò nípa ti ètò ìlera Ganduje. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kano lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti ń ní àwọn ìṣòro ètò ìlera kékeré kan èyí tí ń kọ àwọn èèyàn kan lóminú nípa ti ètò ìlera rẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé kò sí ohun tí àwọn èèyàn yóò máa fi bẹ̀rù lórí ètò ìlera Ganduje, ìpè ara rẹ̀ dá ṣáká lásìkò yìí nípa ti ètò ìlera rẹ̀. Bákan náà ló wá fi sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé ohun tó nílò lásìkò yìí ní àdúrà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ sí iwájú ní pé gbogbo ojú ayé ló ti wà lára Ganduje, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, látàrí ìṣẹ̀lẹ̀ ikú tó wáyé sí ẹni tí ó jẹ́ ààrẹ àná Muhammadu Buhari. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé Garba Shehu yìí, ẹni tí ń ṣe Ganduje yìí, òun ló lọ síbi ètò ìsìnkú ti Muhammadu Buhari nígbà tí ó fi eléyìí tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ètò ìlera rẹ̀. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun, òun ni ó ti sọ di mímọ̀ wípé àwọn tí ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí ìpàdé náà ti ṣe wáyé ní àná ní gbọ̀ngàn kan ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí òun ló wáyé látàrí ìwọ́de èyí tí àwọn ọlọ́pàá tí wọ́n ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ tí wọ́n gùn lé ní àná. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ènìyàn yìí tí wọ́n ti dàgbà ni wọ́n dúró sínú òjò tí wọ́n sì ń gbé pátákó pẹ̀lú àkọlé oríṣiríṣi láti máa kọrin tako ìjọba. Eléyìí ni ó wá mú kí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun gbé ìgbésẹ̀ Lọ́gbọ́n láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n ti fi ẹ̀yìn tì yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn tí ń wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ yìí nípa ti ìṣèjọba rẹ̀, àti wípé ìgbé ayé ìrọ̀rùn wọn ni àwọn yóò mú lókùnkúndùn. Lákòótán, Ẹgbẹ́tókun wá rọ àwọn ènìyàn ní bí iṣẹ́ ọlọ́pàá àtàwọn èèyàn tó ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ wípé kí wọ́n jìnnà sí ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tí àwọn èèyàn kan lè máa gbé káàkiri. Gómìnà ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Samuel Ortom, ni ó ti sọ di mímọ̀ pé òun kò fi ìgbà kan rí kórìíra ààrẹ olóògbé Muhammadu Buhari. Samuel Ortom òun ni ó sọ di mímọ̀ pé ohun tí ó fẹ́ jẹ́ kóun gbéná wojú ààrẹ àná òun ni bí ó ṣe kùnà láti bá òun tán ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí Samuel Ortom ṣe ti sọ di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan ní ọjọ́ Ajé àná, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ohun tí wọ́n dìbò yan òun fún gẹ́gẹ́ bí gómìnà ní láti ṣe ààbò fún àwọn ará ìlú, kì í ṣe wípé kí òun máa gbé wọn sin. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun kò kórìíra ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari àbí òun kórìíra ẹni tí ó jẹ́ Fúlàní kan. Gẹ́gẹ́ bí Muhammadu Buhari ṣe jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ó ti jáde kúrò láyé. Ọ̀rọ̀ lórí rẹ̀ ní Samuel Ortom wá mẹ́nubà wípé ohun tó dùn òun lórí ọ̀rọ̀ rẹ̀ ni pé kò bá òun tán ìṣòro ètò ààbò èyí tí òun kojú nínú ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní àkótán wípé ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ sísin àwọn èèyàn púpọ̀ lójú kan ni ó ṣẹlẹ̀ sí òun nígbà tí òun wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ náà. Ó ní ààrẹ àná Muhammadu Buhari ni kò tún ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ náà kó tó di wípé ó fi ilẹ̀ ṣaṣọbúra. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti fi àná òde yìí sọ di mímọ̀ nípa ti ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé káàkiri wípé òun fẹ́ fi inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ ní àná òde yìí wípé òun kò kúrò, òun sì wà nínú ikọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà Adélékè, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ ojú ọ̀nà Ìlá Ọ̀ràngún, níbi tí gómìnà yìí ti sọ di mímọ̀ pé òun ò ní dẹ́kun àti máa ṣe ohun tí ó dáa fún àwọn ará ìlú. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé inú òun dùn láti wá ṣe ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ yìí fún àǹfààní àwọn ará ìlú. Gẹ́gẹ́ bó ti wá ṣe ìlérí pé pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, òun yóò tún máa ṣe èyí tó jù báyìí lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ó ti wá sọ di mímọ̀ níbi ọ̀rọ̀ yìí ni ó ti fi àkókò náà tan ìmọ́lẹ̀ sí ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn kan gbé káàkiri wípé òun ti fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun fẹ́ fi àkókò yìí sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé lótìtọ́ ni àwọn èèyàn ń gbé ìròyìn eléyìí kiri, ṣùgbọ́n òun fẹ́ fi dá wọn lójú pé òun ṣì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun kò lọ sínú ẹgbẹ́ òṣèlú kankan. Ìwà ìdàlúrú ló ti wáyé ní agbègbè Alábàràgbó ní ìlú Ìbà ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Àìkú Sunday, lẹ́yìn tí àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbèrò àti àwọn èèyàn kan tí wọ́n jẹ́ agbowóòde fún ọba aládé kan wọ̀yáàjà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ni ó ṣekú pa ẹnìkan níbi tí wọ́n ti fi ọkọ̀ gbá lọ sí ojú ọ̀run àrèmábọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé látàrí bí ọba aládé náà ṣe ṣe àgbékalẹ̀ pápákọ̀ ọkọ̀ kan sílẹ̀ láti máa fi gbé àwọn ènìyàn láti apá ìlà oòrùn lọ sí apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló bí àwọn agbèrò nínú wípé ọba yìí fẹ́ gba ojúṣe àwọn ṣe ni wọ́n fi wọ̀yájà pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jẹ́ ti ọba yìí ní pápákọ̀ ọkọ̀ náà. Ẹnìkan tó jẹ́ olùgbé agbègbè náà ló sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé ní ọjọ́ Àìkú Sunday níbi tí àwọn méjèèjì ti kojú ìjà sí ara wọn. Wọ́n ní ẹnìkan tó dúró tí ó fẹ́ sọdá Ni wọ́n lọ fi ọkọ̀ gbá tí ó sì jẹ́ Ọlọ́run nípè lójú ẹsẹ̀. Bákan náà ni oríṣiríṣi fọ́nrán fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti fi sí ojú òpó ayélujára. Ẹni tí wọ́n ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni ó ti wá sọ di mímọ̀ wípé ìgbìyànjú ló ti ń lọ láti dá àlàáfíà padà sí àárín ìlú. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ni ó ti sọ di mímọ̀ pé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ni ó ṣe bẹ́ẹ̀ ni ó ṣe àbẹ̀wò sí agbègbè náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbìyànjú náà ni ó sì lọ láti rí pé àlàáfíà yìí ó fi ìdí múlẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, Rasheedat Ajibade, ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ti ṣetán láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ti gba ife ẹ̀yẹ náà fún ìgbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n sì ń lépa àti gba ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ ní orílẹ̀-èdè Morocco. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Justin Madugu, ni ó ti gbá góòlù púpọ̀ wọlé lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons níbi ìdíje náà, tí wọn kò sì ti jẹ góòlù kankan. Rasheedat Ajibade, ẹni tí ó wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni àwọn yóò máa fi gbogbo ara sí láti lè rí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n dé ìpele àṣekágbá. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn ti gbáradì láti rí pé àwọn ṣe bẹ́ẹ̀ àwọn rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé láago 5 ìrọ̀lẹ́ òní. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.